Ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe, ẹ hẹ́tẹ̀.
Mo bá kọ́kọ́ ìrẹ́pọ̀ pé president bàbá onílà mídì gbogbo gbà lórí Freedom Television láti máa ń wò ẹ́ ìwà pẹ̀lú ìyàwó ẹ ò ìyá onílà mídì mi ń kọ́.
Ebi jare kama mutabi kwari kama batin jabini. Ìyá Alámídì ọjà rẹ, bàbá Alámídì ọjà rẹ, ẹ gbádùn rẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí YouTube ọjà rẹ, lórí Twitter, lórí WhatsApp. Bàbá Alámídì lọ́wọ́lọ́wọ́ là ń gbọ́. Èmi Àdùkẹ́ òde ọmọ ìyá kan ni. Tẹ́ ẹ bá fẹ́ gbádùn bàbá Lámídì àti ìyá Lámídì ọjà rẹ, ẹ lọ sí Romoke TV channel ọjà rẹ on YouTube. Ẹ ṣé, mo dúpẹ́. Àsìkò gbogbo wọn ti dùn yán láwọn bò níjọ́ tán láéláé.
Oore yèyé o, oore yèyé mọ̀rọ̀ o, ọ̀rọ̀ yèyé ó ṣòro òdìdí omi o. Òṣogbo pẹ̀lẹ́ oníyàkòdì, ìyá Ìjẹ̀ṣà pẹ̀lẹ́ alóyin lóhùn, kàárẹ̀ lúlẹ̀ o, omi o, ọ̀tá o, ẹ̀rìn o, àgbá o, omi lágbàlagbà. Orúkọ mi ni Omífikẹ́mi Ẹgbẹ́fimíhàn, tí mo jẹ́ Erelú awo funfun gbogbo ilẹ̀ Yorùbá.
Orúkọ mi ni Ọ̀ṣúngbèmí Olúwatósìn.
Orúkọ mi ni Ọ̀ṣúnwùmí. Mo jẹ́ ìyá ìdí àgbà nínú lédì Ọ̀kín.
Oore yèyé o.
Oore yèyé Ọ̀ṣun.
Oore yèyé o.
Oore yèyé Ọ̀ṣun.
Ah, Ọ̀ṣun jẹ́ abiyamọ. Ìyá Káàárẹ̀ jẹ́ abiyamọ tí ń retí igbe ọmọ, tí ń ṣàánú ọmọ. Kò sẹ́ni tó bá dòwò pọ̀ tó tòṣì tàbí tó ráre. Ọ̀ṣun jẹ́ abiyamọ, ó jẹ́ ẹni tí kì í dojú tì ní. Béèyàn ń fẹ́ ọmọ, á fún. Bó o fẹ́ owó, á fún ọ. Bó o fẹ́ ọlá, á fún ọ. Ṣùgbọ́n o, ó kórìíra sí onínú méjì. Ó fẹ́ràn onínú mímọ́ púpọ̀ jù. Ká fi gbogbo ohun tá a bá ń ṣe, ká fi ṣe inú mímọ́. Ọ̀ṣun dára púpọ̀.
Ọ̀ṣun jẹ́ abiyamọ. Gbogbo ẹ̀dá tó wà láyé yìí ló yẹ kó jẹ́ ká máa sin Ọ̀ṣun gan, nítorí pé kò sí ẹ̀dá tó jí láyé tí ò ní mu omi, tí ò ní fomi wẹ̀, tí ò ní fomi kanra. Torí tá a bá bí ọmọ tuntun sínú ayé, omi náà la fi wẹ̀, omi náà la fún mu títí tá a fi mọ́ ọ dàgbà. Omi jẹ́ ó ṣe pàtàkì nínú ìgbésí ayé ọmọ ẹ̀dá.
Ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe, ẹ hẹ́tẹ̀.
À ń ṣe ọdún Jogbo bí Orò, ọdún egúngún Ìyá Àgan ni à ń ṣe lọ́jọ́ tèmi. Ó dẹ̀ pẹ́ tá a ti máa ń ṣe, láti ìgbà tá a ti ń ṣe, a ò fi ọdún kan kalẹ̀ rí ká má ṣe. A dẹ̀ dúpẹ́ pé bí a ṣe máa ń ṣe kì í ṣe àkọ́kọ́ lélẹ̀, Ọlọ́run fún wa ṣe. Èrè la máa ń kó bọ̀ torí ìyá wa kò fi èké mọ́ èrùdì. Ìyá Àgan ló ń orúkọ tí nígbà tá a dífá tán dífá, torí wọ́n ní tọmọdé ò bá bá tàn á bá àrọ́bá, wọ́n ní àrọ́bá ni bàbá ìtàn. Orúkọ tí eégún yìí sọ nínú Ifá pé òun máa jẹ́, òun ni à ń pè yìí, òun la ti ń pè ní Jogbo bí Orò.
Jogbo bí Orò.
Pẹ̀lú Ṣàngó. Ayé ọba dùn. Ó wà ń bí.
Eégún méjì ló tẹ̀lé Jogbo bí Orò yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣàngó. Ayé ọba dùn.
Ayé ọba dùn.
Eégún mẹ́ta ni.
Eégún mẹ́ta.
Eégún oge.
Eégún oge.
Eégún oge ló wà níbà.
Eégún oge rèé. Jogbo bí Orò lélẹ́yìí.
Eégún Ṣàngó ló wà
Ṣàngó lélẹ̀.
Ṣàngó lélẹ́yìí.
Nǹkan tọ́dún eégún fi dáa ni wípé òrìṣà tí wọ́n ní ebè tí bàbá ọmọ bàbá ẹni bá kọ kalẹ̀, wọ́n lóun lọ́mọ ẹni máa ń kọ́ lé lórí. Àwọn kan wà tó yẹ kí bàbá wọn máa ń gbé eégún nígbà kan tó ti fi kalẹ̀, tó lè jẹ́ pé nígbà tí wọn ò gbé mọ́, pàápàá gẹ́gẹ́ bí ìyá gan, kí màmá tó máa bẹ̀rẹ̀ kínní, ó pánìtàn fún wa ni o. Ọ̀nà dàrú, kò sí nǹkan fún gbọ́ngàn tí màmá ti bẹ̀rẹ̀ sí gbé ọdún yìí, ọ̀rọ̀ ẹ̀ ń túbà, ó dẹ̀ ń ṣe kínní, ó ń túṣẹ́, kò sí nǹkan tó lọ wọlé. Òòṣà ìdílé bàbá ni olùmíràn ní pé ẹ̀sìn bàbá ni kò ní ká má sọ̀rọ̀ ilé ọ ní o. Ọjọ́ 7 pé la fi ń ṣe, yàtọ̀ sí pé wọ́n fẹ́ bọ eégún ní báyà ní oṣù tàbá ní oṣù báyọ̀ jáde sí wọn lójú àlá, tàbí pé ẹnìkan tó fún wọn pé ẹ lọ bọ eégún yín o. Àwọn kan wà tó yẹ pé òòṣà bàbá wọn wà tó ti fi kalẹ̀ sínú ilé tó jẹ́ pé wọ́n ti lọ gba ẹ̀sìn. Ó mú àìsìkì àti jéèyàn àti là àti sọ̀rọ̀ nínú mọ̀lẹ́bí tàbí àti wọṣọ sọ́rùn gan, ó mú ọ̀nà dí mọ́. Ẹlòmíín wá ọmọ kò rí, ẹlòmíín wá ilé kíkọ́ kò rí, ẹlòmíín wá kóun lọ́kọ kò rí, ẹlòmíín wá kóun lówó lọ́kọ kò rí. Ṣùgbọ́n torí òòṣà bàbá ẹ̀ tó ti fi kalẹ̀ tí ò ṣe mọ́, tó gbogbo ọ̀nà yẹn wá sí kíni, ó ń jẹ́ kó rí ìdààmú pẹ̀lú ìkorò. So òòṣà bàbá ilé ẹni tó jẹ́ pé òrùn tí bàbá yẹn ti ń sìn, tó lè jẹ́ pé àwọn èèyàn kan ti ń ṣe dáadáa, tó jẹ́ pé òun ló jẹ́ bí wọn, kọ́mọ pàtí ká máa rántí ẹ̀, kọ́ lè máa ṣe kíni, kọ́nà wọn lè máa ní lọ síwájú.
Ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe, ẹ hẹ́tẹ̀.
Orúkọ mi ni Ògúnfọlájìn Sunday Adésọlá.
A rí pé ilé Ìyá Àgàn lẹ wà lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn òòṣà náà la ti ń béèrè àwọn tó ń ṣe atọ́kùn ẹ̀. A rí pé ìlà atọ́kùn bíi àfiwá bá yín. Ẹ jọ̀ọ́ bàbá wa, kí lẹ̀ ṣe ìdí Ògún lọ́jọ́ tòní?
Ọjọ́ èní tó jẹ́ on 6 nínú oṣù kejì, ọjọ́ 6 oṣù kejì la ń ṣe ọdún Ògún tó jẹ́ ti ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá nílé Ìyá Àgan lọ́jọ́ tòní. Nínú ẹ̀ náà la tún ń ṣe eégún Jogbo bí Orò pẹ̀lú rẹ̀ náà lè ní, ṣùgbọ́n eégún Ògún òun la kọ́kọ́ máa ń bọ kó tó di pé eégún Jogbo bí Orò jáde. Gẹ́gẹ́ ní ṣókí, ká má gbára wa ní àkókò, ipa tí Ògún tó kó ní ilẹ̀ Yorùbá òun ni pé Ògún òun ló máa ń mú ayé ẹni gún, òun ló sì máa ń lànà gẹ́gẹ́ bí ẹni wípé èèyàn bá ń sánko tí ó fẹ́ la ọ̀nà jáde sí ibòmíì. Ògún yìí, tẹ́ bá ti bọ Ògún, Ògún yìí ló máa lànà, ló sì máa tọ́ wa sọ́nà pé tó ọ̀nà báyìí òun ni ká rìn, báyìí ni ká ṣe rìn, tí ayé fi máa gún, tí nǹkan sì fi máa lọ déédéé fún ọmọ ènìyàn ní ilé. Wípé kí wọ́n jẹ́ kí a múra sí ìṣẹ̀ṣe, torí pé ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe ní akọ́dá, òun náà ládẹ̀ tó padà sí ní ìgbà tí ayé bá ń lọ sí òpin.
Àwọn tá a bá wò dáadáa báyà rí pé ayé ti ń lọ sópin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí àwọn ọ̀dọ́ tá a wà ní àsìkò sí, ẹ má jẹ́ ká para wa mọ́. Ẹ jẹ́ kí a tẹ̀lé ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe làgbà. Eléyìí tí ẹ fi ń para yín, tẹ́ fi ń gúnra yín lọ́bẹ dáadáa, ń pa ọmọlàkejì, àwọn tó yẹ kó máa ṣe orílẹ̀-èdè yìí láǹfààní, tó yẹ kó máa ṣe wọ́n ní tó jẹ́ ògo ọ̀la wa, àwọn lẹ ti ń pa yìí. Mo rọ̀ wá kẹ́ ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ ká para wa mọ́, ẹ jẹ́ ká tẹ̀lé ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe làgbà, á dára fún wa o.
Ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe, ẹ hẹ́tẹ̀.
Mo bá kọ́kọ́ ìrẹ́pọ̀ presence bàbá onílà méjì gbogbo ọgbà lórí Freedom Television láti máa ń wò ẹ́ ìwà pẹ̀lú ìyàwó ẹ ò ìyá onílà méjì mi ń kọ́.
Ẹbí jàre kàmọ́ mo tẹ̀bí kwari kàmọ́ bá ti ń jẹ́ bí ni. Ìyá Alámídì ọjà rẹ̀, bàbá Alámídì ọjà rẹ̀, ẹ gbádùn rẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí YouTube ọjà rẹ̀, lórí Twitter, lórí WhatsApp. Bàbá Alámídì lọ́wọ́lọ́wọ́ là ń gbọ́. Èmi Àdùkẹ́ Òde ọmọ ìyá kan ni. Tẹ́ ẹ bá fẹ́ gbádùn bàbá Lámídì àti ìyá Lámídì ọjà rẹ̀, ẹ lọ sí Romoke TV channel ọjà rẹ̀ on YouTube. Ẹ ṣe, mọ́ dúpẹ́ àsìkò gbogbo wọn ti dùn yán láwọn bò níjọ́ tán láéláé.